الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́ látọ̀dọ̀ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àtàwọn ará ilé Ànábì wa Muhammad àtàwọn sàábẹ́ Ànábì wa Muhammad, kó wá ṣàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé, bàbá al-Allamatu Sudani, Maulana Sheikh Adam Abdullah Al-Aluri. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó má dákẹ́ lórí wọn gbà kan, kó máa bá wọn, kó máa bá wọn tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, kó máa bá wọn tí wọ́n bí àwọn tí wọ́n bí Maulana Sheikh Adam, tó fi kárí àwọn ọmọ kéwúrẹ́ tí wọ́n ti lọ, kọlọ́n kó bá kẹ́ ogun alápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo gbà, Ọlọ́run má ká kúrò lórí yín. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí ojú yín báyìí, gbólóhùn àláfíà náà ni wọ́n kọ́kọ́ máa retí. Gbogbo ayé ń retí sálámà yín sà, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ rí bàbá àgbà ní Agége pẹ́, albarka ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa ní gbogbo ìgbà, madil markaz hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tí ó pọ̀ gan. Ẹ ti wá fún wa ní àwọn foundation kan tó já sí pé orí ẹ̀ la máa rìn láàsì máa mọ̀ nǹkan lé. Ó náà ní pé tá bá ti ń sọ̀rọ̀ markaz, a sọ̀rọ̀ ẹ̀sìn, a sọ̀rọ̀ mímọ̀, a dẹ̀ sọ̀rọ̀ ìjọmọnìyàn. Lára ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ibẹ̀ náà ni a fẹ́ gbà wọlé láàárọ̀ ìsà, kọ́rọ̀ kò jẹ́ àríyìn pẹ́. Ọ̀rọ̀ kan káàkiri, ó ń dọ́dọ̀ ọmọdé, ó ń dọ́dọ̀ àgbàlagbà, ó ń dọ́dọ̀ onílé, ó ń dọ́dọ̀ àlejò. Ìbàjẹ́, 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 ìbàjẹ́. Kálukú náà kàn ń pe gbólóhùn yẹn. Kí ló ń jẹ́ ìbàjẹ́ gangan sà? Kọ́rọ̀ kò jẹ́ àríyìn pẹ́.
Bismillahir Rahmanir Rahim. Ìbàjẹ́ ò lórúkọ méjì, ìbàjẹ́ ló ń jẹ́.
Anakumullah.
Dídú ẹn tó dá ní bàjẹ́.
Akramakumullah.
Al-Qur'ani lò ó pé Bismillahir Rahmanir Rahim. Zahara al-fasadu fil ardi fil barri wal bahr bima kasabat aydi an-nas.
fil barri
Banka.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون.
Naam.
ظهر الفساد في البر والبحر.
Ìbàjẹ́ yìí ó hàn káàkiri, ó hàn lórí ilẹ̀, ó hàn lórí omi.
بما كسبت أيدي الناس.
Pẹ̀lú iṣẹ́ ọwọ́ àwọn ènìyàn tí wọ́n ṣe.
ليذيقهم الذي عملوا لعلهم يرجعون.
Ìyẹn ló fa ìbàjẹ́. Kán bá lè tọ́. Tọ́jọ́ yẹn bá dé, kò sẹ́ni tó lè dá padà.
Allahu Akbar.
يومئذ يصدعون.
Ọjọ́ tá ń wí yasuddaun, wọ́n là mọ́lẹ̀ báyìí, wọ́n ní rí bomi yẹ̀ sí.
Allahu Akbar.
ويتفرقون إلى الجنة والنار.
Ọjọ́ tó bá délẹ̀ gbàmù, ẹni tí ó wọná wọná lọ, ẹni tí ó wà àlùjánnà wà àlùjánnà lọ.
من كفر فعليه كفره.
Ẹni tó bá ṣe kèfèrí, ó ṣe fúrí ara ẹ̀.
ومن عمل صالحا فلأنفسهم يمهدون.
Ẹni tó bá ṣe, tó bá mọ́nà àmìlà sọ̀lẹ́ àti àwọn bá ṣe eré,
فلأنفسهم يمهدون.
Fúnra ẹ̀, ó ṣe fúnra ẹ̀.
ليجزي الذين آمنوا وعملوا الصالحات من فضله.
Kọ́lọ́n bá lè fún àwọn tó bá ṣe dáadáa, kó lè fún wọn lẹ́san.
إنه لا يحب الكافرين.
Ọlọ́run fẹ́ràn gbogbo aláìmoore èèyàn.
صدق الله العظيم.
Naam. Eléyìí, Ọlọ́run ò sọ wípé ire ó ti fojú hàn kiri lórí ilẹ̀.
Anakumullah.
Ìbàjẹ́ náà ni.
Akramakumullah.
Ìtumọ̀ ìbàjẹ́ yìí náà ni pé ìbàjẹ́ làwọn èèyàn fara mọ́ jù.
Allahu akbar.
Ìbàjẹ́ ní máa ń wù wọ́n ṣe. Ìbàjẹ́ ni ó súnmọ́ ọkàn wọn
Ju kan ṣe dáadáa lọ.
Ju kán ṣe dáadáa lọ.
Wọ́n fi sọ pé ìwà bàjẹ́ ló ń wù yìí, ọkàn rẹ̀ dọ̀tí, ọkàn rẹ̀ bàjẹ́. Ṣé yàtọ̀ wà nínú kílẹ̀ bàjẹ́, kíwà bàjẹ́, kọ́kàn bàjẹ́, kan wá sọ pé ẹni ìbàjẹ́ lẹ́ni yìí?
Ọlọ́run ò dá ilẹ̀ bàjẹ́.
Allahu akbar.
Kò sì dá ìbàjẹ́ sórí ilẹ̀.
Akramakumullah.
Gbogbo nǹkan tó dá nǹkan dáadáa ni.
Allahu akbar.
Bọ́tọ̀ ọmọ ènìyàn nìkan nínú gbogbo nǹkan tó dá sórí ilẹ̀ yìí ni wọ́n ń ṣe ìbàjẹ́.
Ọmọ èèyàn nìkan.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
Sọ nǹkan míì tó ń ṣe ìbàjẹ́. Ẹ́ làákàyè tó fún ọmọ ènìyàn ni ó jẹ́ kó mọ̀ pé nǹkan yìí dá, nǹkan yìí ò dá.
Akramakumullah.
So tí ò bá ti wá lo làákàyè yẹn sí nǹkan tó dá, yóò máa ṣe bàjẹ́ ni.
Allahu akbar.
Torí òdì kejì dáadáa yẹn ó ní bàjẹ́.
Akramakumullah.
So àwọn ẹranko tó wà lórí ilẹ̀, kí ni wọ́n fi ń balẹ̀ jẹ́? Wọn kò sí nǹkan kan tayọ pé kán jẹ, kán mu, kán gùn, wọ́n sì máa lọ wọn ni.
Allah. Kò sí làákàyè lọ́dọ̀ wọn láti fi ṣe pẹ́rẹ́gí pé eléyìí ló dáa, eléyìí ò dáa.
Rárá.
Akramakumullah.
Wọn sì ní ṣe tí ò dáa. Rárá, àwọn ẹranko kan wípé àwọn eléyìí kójọ síbi nǹkan tí ò dáa náà fẹ́ máa ṣe, ẹ̀ ní rí wọn.
Allahu akbar.
إن الله تعالى خلق الإنسان وخلق فيه العقل والشهوة.
Ọlọ́run dá èèyàn, ó fún ní làákàyè. Nínú làákàyè yẹn ó wá fi ṣáwà. Ẹ́ ẹ̀yìn mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe tó jẹ́ ẹ̀hùn, ó fún, ó fi síbẹ̀.
وخلق الملائكة.
Ọlọ́run dá àwọn màláíkà.
وخلق فيها العقل ولم يخلق فيها الشهوة.
Àwọn màláíkà mọ̀ bọ́tì àwọn màláíkà yẹn, ákílù tọ́lọ́run fún wọn yàtọ̀ sí tiwa. Ákílù tí wọ́n fi tẹ̀lé ọ̀rọ̀ ẹni láì pé in tó bá dá, Ọlọ́run ó pa wọ́n láṣẹ ni, wọ́n sì tẹ̀ láṣẹ Ọlọ́run.
لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون.
Màláíkà ò ní ṣẹ̀, èèyàn ni ó ṣẹ̀, màláíkà ò ní ṣẹ̀.
وخلق البهائم.
Ọlọ́run dá àwọn ẹranko.
وخلق فيها شهوة ولم يخلق فيها العقل.
Ọlọ́run ò fún wọn làákàyè, àmọ́ dá ẹ̀wùn ẹ̀wùn mú fẹ́ ṣe tó wà lára akọ sábo, ó dá sí wọn lára.
فمن غلبت شهوته عقله فالبهائم خير له، خير منه.
Ẹni tó bá yá sí pé Ẹni tó bá yá sí pé, "Ah, mo fẹ́ jẹ, mo fẹ́ bóbìnrin sùn, mo fẹ́ ní mọ́tò, mo fẹ́ kọ́lé, mo fẹ́," ló bá gà lábà lẹ́mìí ẹ̀, yóò bo làákàyè, kò ní ríran.
Allahu akbar.
والبهائم خير منه.
Àwọn ẹranko tá wá rí yẹn wá wúlò jùlọ.
ومن غلب عقله شهوته
Ẹni tí làákàyè bá bo tó pọ̀, tó bo ṣáwà ẹ̀,
التحق بالملائكة.
yóò pàdé pẹ̀lú àwọn màláíkà.
Jọ connect.
Ó ìjọ connect. Bó ṣe rí nìyẹn. Náà.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́sà. Ìbàjẹ́ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fún wa nítumọ̀ rẹ̀ tí definition tó dẹ̀ clear dáadáa. Kálukú ń ṣe, ọkùnrin ń ṣe, obìnrin ń ṣe. Ta bá ṣe wá wà nínú ìlú tá ń jẹ́ ọmọ Nàìjíríà yìí, ọ̀dọ̀ ìjọba ní kálukú ń là mọ́. Báwo ni kálukú ṣe fẹ́ tún rẹ̀ bí?
Nàìjíríà yìí,
Akramakumullah.
gbogbo nǹkan ìjọba ni. Ìjọba òun ni.
Ní sẹ́ńtà gbogbo nǹkan.
Àà. Tí ò bá sí kankan bá yín gẹ gírí. Ìjọba wo? Ta ni ìjọba? Ta ló ń jẹ́ ìjọba? Ṣé ìjọba yẹn wọ́n lọ kó wọn wá láti ibòmíì ni? Àbí lára ara wa náà ni wọ́n ti dìjọba? Kama takunu yuwalla alaykum.
Walla alaykum.
Bẹ́ẹ̀ bá ti rí níjọba yín ó rí. Torí wọn lọ wá níbì kan, wọn lọ wá, wọn lọ wá, wọn lọ kó wọn wá láti ibì kan.
Wọ́n yìí ṣàjòjì.
Wọ́n yìí ṣàjòjì.
A mú ẹnìkan láàrin yín náà láfi ṣe olórí fún yín.
Bẹ́ẹ̀ ni. So, níbo níjọba ti lẹ́yìn yẹn bá ṣe wà yìí, ìjọba kan là ń ṣe yìí. Oh.
Akramakumullah.
رحمكم الله.
Ìjọba ó kéékèèké, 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 kó tó wá di ńlá.
Akramakumullah.
Tán bá fi ẹ́ síbì kan, ṣe dáadáa. Bẹ̀rù Ọlọ́run ń bẹ.
Allah.
Hùwà rí ń bẹ. Má balẹ̀ jẹ́ ń bẹ. Ibi tán fi ẹ́ sí tó lè ṣe eré, tó lè ṣe dáadáa, àpò ara ẹ ló ń dá sí. Ẹ́? Ó fi hàn pé tán bá fi ẹ́ sípò ìjọba, bó ṣe ṣe nìyẹn.
Allahu Akbar.
الله أكبر.
Bìtìmẹ́lì nìkan náà ni wọ́n sì fi sí ọ̀dọ̀ rẹ̀ nínú mọ́sálásí Rátìbí.
Àhán.
Wọ́n wá béèrè owó, wọ́n wá ní Abdullahi náà ló náwó láyì.
Ó di Bakinzo nìyẹn. Bakinzo, gọ́vnà kan ní Kano.
Náà.
Wọ́n wá, nígbà tí àwọn Buhari gbàjọba, wọ́n wá kó wọn.
Akramakumullah.
Wọ́n bá 3 million lọ́dọ̀ ìjọ náà. Lọ́nà, kudin government, agidan government, kí ni láì fi tòun bẹ̀? Wọ́n bówó gọ́ọ̀mẹ́ntì inú ilé gọ́ọ̀mẹ́ntì ní. Kí ni láì fi tòun? So,
Allahu Akbar.
bó ṣe rí nìyẹn.
Pé láti ibi kéékèèké náà lèyàn máa fi.
Láti bí kéékèèké ni.
Anakumullah.
Wọ́n fi ẹ́ ṣe teacher, òun teach. Ó wá ń fèlì àwọn ọmọ, òun pàṣẹ ọmọ tiẹ̀ láàrin wọn.
الله أكبر.
Ìjọba kékeré nìyẹn.
Àá. Fàsáàdù kan nìyẹn.
Allahu Akbar. Ó já sí pé irú ẹni bẹ́ẹ̀ tóun bá dépò ìjọba gíga, àwọn ọmọ rẹ̀ nìkan ni wọ́n wà ní gbogbo ọ́fíìsì.
Àá. Kò tí ẹ̀ ní rẹ́lòmíì.
Allahu Akbar.
Akramakumullah.
So ìkan nìyẹn.
Náà.
Tó bá tún wá wà ní tíṣà, ọmọ ẹ wà ń bẹ̀. Wá ẹ̀yìn gbogbo wọn wọ kíláàsì báyìí, ó wọ kíláàsì. Ọmọ ẹ wà nù kíláàsì yẹn. Ọ̀rẹ́ lòmí pè pé ó yẹ ká tírà, ọmọ ẹ ló ń nàka sí. Bàbá ò ṣe bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Wàláhì láàzim. Kìí ṣe pé a fi ń pọ́n wọn.
Radiyallahu ta'ala anhu. Allahu akbar.
Bàbá ò ṣe bẹ́ẹ̀.
Radiyallahu ta'ala anhu.
Àwa ní nínú class, mo sì ní classmate méjì.
Lórí ìjókòó yìí.
Àà, lórí ìjókòó tí ó máa jẹ́rìí.
Kíákíá báyìí. Tí ọlá ṣẹ̀ṣẹ̀ ń wá kí.
Rárá rárá.
Akramakumullah.
Inú kíláàsì yẹn, mo fẹ́ kẹ́nìkan nu wọn sọ̀rọ̀.
Láwọn tí wọ́n jọ jókòó ní class pẹ̀lú Bàbá Lágége tòní.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí wọ́n jọ wọ blue papọ̀.
Ẹni tó bá dára ẹ̀ lójú. Bàbá Lágége ní kíláàsì.
Mi sọ̀rọ̀ wọn pọ̀. Ẹ̀hẹ́n, ń sọ̀rọ̀ pé tó bá dára ẹ̀ lójú. Ó kọ́kọ́ ti dára ẹ̀ lójú.
Ọgbà ayé ń wò yín o.
Ó yá, láti àbánikán dá. Ó wá ń ṣe báyìí sí mi. Sọ ọ́ kó lójú gbogbo ayé, àwọn èèyàn ó máa wò ẹ́.
Ó mọ iṣẹ́ àbí?
Bàbá Lágége pẹ́. Nǹkan tó ṣe pé wọ́n ń kọ́ wa yìí ẹ̀kọ́ ni. Tó ṣe pé bàbá wọ́n ṣe bí ìgbà tó ṣe pé wọ́n ní tẹ̀sán ọmọ wọn. Àmọ́ náà dojúkọ ọmọ ọlọ́mọ. Ọlọ́wà ní kọ́kọ́ ọmọ ọyàn. Ẹ̀sán ni. Bàbá ò kí ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ìwé pé bóyá pé kínní. Wọ́n ní ọlọ́jà ní pẹ̀sà.
Ṣáájú àfáwà ìdí fẹ́ dá sí. Ẹ má dá mi dá o.
Nǹkan tí èmi fẹ́ sọ, nǹkan kan tó náà ni, tó jẹ́ gbogbo mo rò pé a máa túmọ̀ ẹgbẹ̀rún lọ́dọ̀ kálukú wa lóògùn Ọlọ́run. Ohun tí mo fẹ́ sọ ní ọ̀rọ̀ kàtù. Àbánú ẹ pé a ní kàtù ní kíláàsì, pàápàá jọ àbá mùdírù.
Dáwọn lọ hayata.
Kíláàsì yín Ọlọ́run fún yín lẹ́bùn handwriting. Àtàwọn.
Ẹlẹ́ẹ̀kejì lérò pé èmi ní ó rò kí n máa kọ́ àwọn ọmọ máa tètè jí kàtù. So níjọ́ kan ṣá bàbá wá sí kíláàsì wa, wọ́n ní ká kọ́ Bismillahir Rahmanir Rahim. Àmẹ́ta yẹn, èmi, bàbá mùdírù àti èmi àti
Suleiman Yusuf.
Professor. So ní Abuja. So bàbá ní ká kọ́ Bismillahir Rahmanir Rahim. Sójú bọ́ọ̀dù. Àpọ̀ ẹ ju bọ́ọ̀dù ní kò ṣe pé òun ní kọ̀ọ̀kan síbẹ̀. Tó máa dúró. Ọ̀tọ̀ ní ká kọ̀ọ̀kan sínú.
Àtúnú ìwé.
Àtúnú ìwé. Àwọn ká kọ́ sínú bọ́ọ̀dù. Láì mọ̀ tẹ́lẹ̀. So ẹsẹ̀kẹsẹ̀ ní a bá bẹ̀rẹ̀ sí kọ́ àmẹ́tẹ̀ẹ̀ta yẹn. Ẹni kejì kọ́ tí ẹni kejì náà kọ́ tí ẹni kẹta náà kọ́ tí. Bàbá ní ṣe é pé ó dà báyìí. So ibi tí wọ́n fẹ́ níbi tí wọ́n lọ bẹ́ẹ̀ ni pé bàbá ń tọ́ka sí kàtù mi ipò dà. Wọ́n bí mọ nǹkan tí mímọ́ mizania tó fi wò bàbá ń tọ̀ fún wọn. Torí kàtù, nǹkan tí mo mọ̀ ni pé ǹjẹ́, ọ̀tọ̀ ni Jamal, ọ̀tọ̀ ni kí wọ́n tẹ̀lé kọ́ńdà kàtù kó dúró lórí àdúrà kan. Kó tó lè wọ́n wà láyé, àmọ́ kọ́ńdà yẹn, àmọ́ kọ́ńdà yẹn ni mo kọ́ńdà
Allahu Akbar.
Wọ́n ṣáà lọ gbé tèmi lọ́jà jù. Ṣé bí kọjá bàbá sọ pé wọn kì í ṣe ojúṣàájú.
Allahu Akbar.
Kò sí ìwà tó ṣe ojúṣàájú. Kò sí nínú lórí bàbá nínú
Nínú rẹ́kọ̀dù wọn.
Alhamdulillah. Ntaari mú ń bẹ̀ òun ni pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ní kí wọ́n kọ́ yìí ni wọ́n kọ́ dà. Àmọ́ bàbá mọ̀mọ́ kájúkò ń bi tí wọ́n wá tọ́ka sí ní ìbò lọ́dà. Tó sì já sí pé mẹ́tẹ̀ẹ̀ta ní lọ́dà. Ọlọ́run má ṣe àjẹ́ kí á rí pẹ́ sà.
Ìjọba kékeré nìyẹn lọ́dọ̀ olùkọ́.
So Bó ṣe wà nìyẹn lọ òkè.
Allahu Akbar.
Ó lè náà bá jẹ́ local government chairman,
Naam.
ibẹ̀ ìjọba kékeré nìyẹn.
Akramakumullah.
Báwo ló ṣe ṣe sí? Ṣó o àwọn aráàlú tán búra fún ẹ fún, tó búra wípé mo fẹ́ ṣe dáadáa pẹ̀lú wọn, ṣáwọn ló ń ṣe dáadáa fún ni àbó ń kówó sápò? Tẹ́lẹ̀ gbogbo pátì ló ní manifesto. Nǹkan báyìí ni mo fẹ́ ṣe, nǹkan báyìí ni mo fẹ́ ṣe. Kò sí manifesto mọ́, kò sí mọ́. So ó nìyẹn tó fi dórí governorship, tó fi dórí presidential. Wọ́n bá débẹ̀, táràlú ò rí nǹkan tí wọ́n ń fẹ́, a máa rí pé kẹ́ni kò, ìjọba yóò dá, ìjọba yóò dá. So ó nìyẹn.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àárín pẹ́ níbi ọ̀rọ̀ ìjọba ìsà bẹ́ẹ̀ ṣe fún wa ní àpẹẹrẹ pé àti ibi kéékèèké lèèyàn ti máa mú. Nínú ẹ̀kọ́ tẹ́ ti kọ́ wa lórí ìjókòó yìí náà ni ẹ sọ ọ̀rọ̀ kan fún wa, ẹ pè ní al-adabul insaniya. Ẹ wá ní mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ni alhaku, ẹlẹ́ẹ̀kejì ni alwajib, ẹlẹ́ẹ̀kẹta at-tadhiya. Mẹ́tẹ̀ẹ̀ta yìí lágbẹ́rin fasádù yìí, pẹ́rẹ́gì wo la lè fi wọ́n sà kọ́lọ́n kó jẹ́ àríkọ́?
Òun gan nípìlẹ̀.
Akramakumullah.
Wal-wajib wat-tadhiya.
Alhaku Walwajib
Wat-tadhiya.
Kí ni haku yẹn?
Anakumullah.
Haku ní pé in tó tọ́ nìyí.
Akramakumullah.
Wájìbù ní pé ọ̀ranyàn ní. Tẹ́díyà ní pé èmi náà fẹ́ sacrifice.
Akramakumullah.
Kí ló sacrifice sínú ìlú ẹ̀?
Ìfarajìn. Anakumullah.
Ẹ̀yìn kí lẹ́ ń pè wájìbù yẹn? Wájìbù.
Naam.
Kí ló ṣe responsibility ẹ̀? Haku, right.
Naam.
Àbí?
Bẹ́ẹ̀ ni sàn.
Akramakumullah.
Tadhiya.
Tẹ́díyà, sacrifice.
Sacrifice.
Gbogbo èèyàn máa ń kígbe right ni.
Alákọ̀ọ́kọ́ làwọn èèyàn mú.
Àà kò fún mi right mi ò wọ̀ lálẹ́kọ̀ọ́ wa, níbi tí right tiẹ̀ ti ibi tó parí sí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Allahu Akbar.
So wọ́n máa béèrè pé democracy, democracy.
Wọ́n pè ní illiterate.
Illiterate. Tó bá rẹ́ni tó ń ṣe ẹ̀yìn, kò tí ẹ̀ rẹ́ni tó ń ṣàgbẹ̀, ọ̀ àwọn yẹn ará oko kan ni wọ́n, ó sì fẹ́ jẹun. Ah. Wọ́n sọ pé ẹ̀yìn, kí lẹ́ ń pè, a máa ń dá òwe kan, àfáà tó níyàn ó mú
Ọmọ ní jẹ́ tíra.
Kò ní jẹ́ tíra. So àmú sìnáì yẹn lọ́kùndúndùn fún wà lára ìwà.
Allahu Akbar. So, ẹni tó bá níwà lèyàn pè ní ṣẹ̀rífù qawmin.
Tó bá ní ìwà. Ṣẹ̀rífù qawmin.
Allahu Akbar.
Òun nìyẹn.
Kò ń ṣe pé ẹni tó bá joyè.
Àìmọye oyè nísìnyí, tó bá dé ilẹ̀ wa ń bí gbogbo ẹ̀ káàkiri, wàhálà ìmọye ọba. Tó bá ti ń kúrò ní ẹ̀yìn ilé bíi mélòó kan tó filẹ̀ tó jẹ́ láàrin street báyìí, Ẹ lè lọ bá nú ẹ̀. So èèyàn ó máa, tẹ bá ti rí baálẹ̀, tẹ rọ́bà yẹn, wọ́n wà ń bẹ̀ ni. Àwọn náà máa gbọ́ owó.
Ẹ ṣàkọlẹ̀.
Gbogbo ilẹ̀ wọ́n mọ̀ gbà sọ́kọ́lẹ̀.
Wọ́n bá ti pàtẹ sí títì báyìí, ó ní iye tí wọ́n máa gbà. So
الشرف الحقيقي هو منظومة أخلاقية شاملة تقوم على الصدق والأمانة والنزاهة والوفاء بالعهد وحماية الأعراض والوقوف في وجه الظلم.
Ṣáráfù nìyẹn.
Allahu Akbar.
Ṣó ka mọ́tò síbẹ̀?
Rárá.
Ṣó ka lé síbẹ̀?
Rárá.
منظومة أخلاقية
Ìwà, àwọn ìwà tó síjọ
شاملة تقوم على الصدق
tó kún. A ṣe pé ó dúró lórí pé olóòótọ́,
والأمانة
ọlámẹ́ẹ̀nà, trust,
والنزاهة
ó ní kí lẹ́ ń pè mímọ́,
والوفاء بالعهد
ó ń pé àdéhùn,
وحماية الأعراض
ó ń ṣọ́ ọmọlúàbí,
والوقوف في وجه الظلم.
Ó dẹ̀ dúró síwájú ẹni tó ń ṣàbòsí pé kò ní rọ́nà lọ.
إنه جوهر الإنسانية.
Ìyẹn gan nìjọ́mọ èèyàn.
الذي يظهر في أفعال المرء.
Òun ni ó máa hàn nínú iṣẹ́ ọwọ́ ẹ̀
وسلوكه اليومي.
àti ìwà ẹ̀ lójoojúmọ́.
ولا يتحقق بالأقوال وحدها.
Kìí ṣe à ń sọ pé ana sheriff.
أو بالانتساب العائلي.
Àbò súnmọ́ ìjọ ẹ̀ fámílì tó níyì.
Allahu Akbar.
Mùmíní.
Ẹ mọ̀ mi ni, èmi ọmọ lágbájá ni, ìyẹn kọ́ ni.
والمظاهر الخداعة.
Àwọn mọ̀zọ́ irú tó yọ báyìí sí gbogbo ẹ̀, tí a sì pé ẹ̀tàn yìnrìnyìnrìn ni tó ń tànyàn, ìyẹn kọ́.
أكرمكم الله.
Aṣọ ẹ lè ó tó bá mọ́, ó lè má da rẹpẹtẹ. Wa anta sharifun.
Allahu Akbar. Allahu Akbar. Tí èèyàn bá ti rí gbogbo àwọn nǹkan yìí kó mọ́ra, kódà tí ò bá lówó, sheriff.
Sherifu ni.
ليس شرطا أن يكون الرزق مالا.
Kìí ṣe dandan kówó, tàbá pé rízíkù kó wá jẹ́ owó ni.
قد يكون الرزق خلقا وجمالا.
Ó lè jẹ́ wà. Ó lè jẹ́ ẹwà.
قد يكون الرزق عقلا راجحا.
Ó lè jẹ́ làákàyè tó fẹsẹ̀ múlẹ̀.
زاده الحلم جمالا وكمالا.
Tó tún wá ní àgbémọ́ sùúrù pẹ̀lú ẹ̀.
Máa jẹ́ kẹwàá rẹ̀.
Wàkàmálà.
زاده جمالا وكمالا.
Ó jẹ́ ó pé, ó jẹ́ ó rẹwà.
Akramakumullah.
قد يكون الرزق زوجا صالحا.
Ọba níyàwó rẹ̀, ìyẹn lè já àsìkí fún ẹ.
Allahu Akbar.
أو قرابات كراما وعيالا.
Tó ní fámílì tí fámílì yẹn dá, tó láwọn ẹbí táwọn ẹbí yẹn dá.
Allah.
قد يكون الرزق علما نافعا.
Ó lè jẹ́ mímọ̀ lásìkí táwọn wí.
Allahu Akbar.
قد يكون الرزق أعمارا طوالا.
Ó lè jẹ́ mi gúngùn lórí.
Allahu Akbar.
Ọlọ́run ṣàásìkí fún ẹ náà nìyẹn.
قد يكون الرزق قلبا صافيا.
Ó lè jẹ́ ọkàn tó mọ́
Òun lásìkí.
lásìkí tọ́lọ́run fún ẹ.
يمنح الناس ودادا ونوالا.
Yóò máa fún àwọn èèyàn ní ìfẹ́ àti ọ̀rẹ́ǹta.
قد يكون الرزق بالا هادئا.
Ó lè jẹ́ làákàyè tó farabalẹ̀.
إنما المرزوق من يهدأ بالا.
Ẹni tá a bá fún lásìkí lẹni tí làákàyè ẹ̀ balẹ̀.
Qad yakunu Tab'an khayran.
Tí ò ń ṣe hànràn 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 hànràn. Ó lè jẹ́ àdámọ́ dáadáa.
Yabzulu al-khayra yaminan wa shimala.
Tí ó máa ná sí lọ́tún báyìí, ó máa ná lósì báyìí.
Qad yakunu rizqu thawban min tuqa.
Ó lè jẹ́ aṣọ tó wọ̀, kì í ṣaṣọ yẹn kó rẹwà, àmọ́ pé ìbẹ̀rù Ọlọ́run ló wọ̀.
Fahuwa yakisul mar'a izzan wa jalala.
Òun ni ó gbé iyì àti títóbi ni ó gbé fún ẹ.
Laysa shartan an yakuna rizqu mala kun qanu'an wa hamdillaha ta'ala.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún nǹkan tó bá ṣe fún ẹ yẹn.
Kun qanu'an.
Kó o sì jẹ́ni tó yáyọ̀ ọkàn.
Wa hamdillaha ta'ala.
Kó o dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run wípé wa mimma razaqnahum yunfiqun. Kìí ṣowó ló ní kó ní. Inú nǹkan tá a bá fún ẹ, bó jẹ́ làákàyè la fún ẹ, kó ná. Mimma razaqnahum nìyẹn. Tó bá jẹ́ òye la fún ẹ, ná síbi tó bá yẹ. Tó bá jẹ́ sùúrù ni, ná síbi tó yẹ. Gbogbo nǹkan tó Ọlọ́run bá fún yàn, òun ni rísíkù.
Kò sì ní sẹ́ni tọ́lọ́run fún ní tí ó fi sí.
Kò sí.
Allahu Akbar. Ọlọ́run kò jẹ́ àrí bàbá láti fi pẹ́. Ìbéèrè tí mo fẹ́ béèrè ní àárín yẹn, gbogbo tí ó dáa tọ́lọ́run pàṣẹ ká ṣe nígbà tí à ń sọ̀rọ̀ ìbàjẹ́, tí Ọlọ́run sì yànnàná kí ní jẹ́ bẹ́ẹ̀, ó sì sọ fún wa pé òun ò fẹ́. Wọ́n wá sọ pé gbogbo ẹni tó bá lè ṣe dáadáa, tó tọ ojú ọ̀nà tó dáa, ẹ̀san ń bẹ, ládàá ń bẹ fún wọn. Ẹni tó bá sì ṣe ìdàkejì tí ń jẹ́ ìbàjẹ́, ìyà ń bẹ fún wọn, àdéhùn rẹ̀ sì ń bẹ. Ṣé ìjọba ilẹ̀ yìí náà ò kún ìbàjẹ́ tó fọ́n káyé nísìn? Ẹni tí ó bá ṣe ní tí ọ̀dà, ó lọ́nà tí wọ́n máa fi mú tí gbogbo ayé ó mọ̀ pé kò dáa. Ṣé kò bófin democracy mú pé ẹni tó bá ṣe dáadáa náà kó lọ́nà kan tí wọ́n mọ̀ fi appreciate wọn, táfi mọ̀ pé ọ̀nà yìí ló yẹ ká tọ̀? Táwọn ọmọ gba first class ní school tí wọ́n ní wọ́n ń pè wọ́n, ìjọba fún 200,000, wọ́n wá ṣe BBM àbí kí náà máa ń ṣe, wọ́n wá fẹ́ nìkan 40, 50 million. Sọ́nà yẹn náà sí inú ọ̀nà àbàjẹ́? Sáwọn èèyàn ó fẹ́ tọ ojú ọ̀nà ẹ̀kọ́, sọ́nà BBM kọ́ ni wọ́n mọ̀ tọ̀ àbí BB Naija sóhun kọ́ ni wọ́n mọ̀ tọ̀? Ṣèjọba náà ò ran ìbàjẹ́ lọ́wọ́ lẹ̀ ṣá?
Àní gbogbo ìṣesí wa la fi ń ràn bàjẹ́ lọ́wọ́.
Allahu Akbar.
Ẹ wò ó, mi ò fẹ́ sọ, mi ò fẹ́ dárúkọ àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan ká fi wọ́n ṣe sàárà.
Ọlọ́run gba sàárà náà.
Àwọn ilé iṣẹ́ kan wà, wọ́n ń ṣe nǹkan múmu. A ní tó bá ti mú dérí ẹ̀, tó bá ti rí nǹkan báyìí lórí ẹ̀, wà á jẹ nǹkan báyìí. Àwọn èèyàn ó wà á rọ́ lọ́gbà ẹlòmíì kírètì nǹkan tó mú yìí, tó fẹ́ mú yìí, ó ti rà á. Ìyẹn á wá dá diabetes Sí i lára.
Kalẹ̀ sí i lára.
Kódà bóró wó ọ̀hún, kò lè fi wo àwọn, kò lè fi wo nǹkan tó dá sí lára.
Kẹ́kùn tó dé gan, ó ti dalábọ̀ ara.
Ah. Yóò rájọ, wọ́n wá dérí tó tán ya nǹkan sí, tó yẹ pé irú nǹkan tán yà sí yẹn, Òun ni ó jẹ.
òun ni ó jẹ.
Tó bá ṣàbí mẹ́rin àbí márùn-ún nǹkan tó jẹ, wọ́n ti wá ṣe àwọn ìdérí yẹn.
Àwọn náà gbọ́n.
Á sì pé fúrúgúdú fúrúgúdú láàbẹ̀ kò sí.
Ọlọ́gbọ́n lọ́dọ̀ bí
Ó lè jẹ́ fèrè.
ẹ̀ 1,000 ẹyọ kan ní wà ń bẹ̀.
Allahu Akbar.
Kódà tó bá lọ jẹ̀bùn ìlérí ọtí tó bá ṣí n tó bá rà yẹn náà ni wọ́n tún yà sínú ìlérí ọtí tó bá rà bí 500, bóyá ẹyọ kan ní ẹ̀bùn gidi ó wà ń bẹ̀. Nǹkan burúkú tí ó bá láfíà jẹ́ yìí náà ni wọ́n mọ̀ yà sínú ìlérí ọtí, wàá tún gbà míì ni ọtí tó rà yìí náà ni wàá tún gbà.
Allahu Akbar.
So, gbogbo òṣìṣí wa náà ní ràn bàjẹ́ lọ́wọ́.
Ah.
Mustaqim.
Inna Allaha yuhibbul umara'a idha khalatu al-ulama'a.
Ọlọ́run fẹ́ràn àwọn aṣèjọba
Iza khalatu al-ulama
tán bá rò papọ̀ máwọn àfáà.
wa yamqutu al-ulama iza khalatu al-umara.
Ọlọ́run ó sì bínú sáwọn àfáà tán bá lọ rò pọ̀ máwọn aláṣẹ.
Allahu Akbar.
Li'anna al-ulama
Torí pé àwọn àfáà yìí
iza khalatu al-umara
tí wọ́n bá rò papọ̀ máwọn aláṣẹ,
ragibu fi dunya.
ayé ni wọ́n máa wá.
Wa iza khalatahum al-umara
Ṣùgbọ́n tó bá yá sí pé àwọn aláṣẹ ni wọ́n rò mọ́ wọn,
ragibu fil akhirah.
Allahu Akbar.
wọ́n máa wá ọ̀run.
Allahu Akbar.
Kìí ṣe pé àáfáà tó sọ̀rọ̀ ẹ̀ di kíní tó yá sí pé tó bá gbọ́ ẹ́pọ̀ bá kan ń bọ̀, yóò ti dààmú, yóò ti lálàṣe, yóò máa sáré tẹ̀lé mọ́tò ọba.
Mọ́tò aláṣẹ a máa tẹ àlùkímbẹ̀ ẹlòmíì mọ́lẹ̀.
Ah,
Allahu Akbar.
irú yẹn kò kálátọ̀, ó lọ kálátọ̀ àwọn
Kálátọ̀ Òun ló gbéra rẹ̀ lọ bá wọn, kò ń sàwọn náà wá bá.
Kálátọ̀ wọn kò sí bẹ̀rù Ọlọ́run
So wọ́n báyé jẹ́.
Allahu Akbar. Torí ihun tó wà lọ́wọ́ tiẹ̀ táwọn ọlọ́lá àwọn onípò tí wọ́n fẹ́ wá gbà, òun lòun wá lọ gbé fún wọn, wọ́n wá gbà, yóò wá gbà tó wà lọ́wọ́ tiwọn.
Bẹ́ẹ̀ ni yóò ju tiẹ̀ lẹ̀.
Allahu Akbar.
Hikmatan ihfazihuma jayyidan.
Àwọn ọgbọ́n méjì kan wà téèyàn ṣọ́ dáadáa.
La tattakhiz ayya qararatin wa anta fi qummatil ghadab.
Ò ń bínú, àsìkò tó ń bínú, wọ́n èyí páàsì,
Wọ́n yìí decide.
Wọ́n èyí decide.
Akramakumullah.
O ò lè decide ńgbà yẹn. Tó bá ti ń bínú, má decide.
Wala tu'ti ayya wu'udin wa anta fi qummati sa'ada.
O ò gbọ́dọ̀ wá rántí pé o ṣàdéhùn. Èèyàn wà lórí obìnrin nísìn.
Akramakumullah.
Ó wá ń ṣàdéhùn pé ah, màá kọ́lé fún ẹ, gbogbo tó bá fẹ́ ní. Èèyàn ò kì í ṣe bẹ́ẹ̀ tó sì wà láyé àṣẹ.
Akramakumullah. La tu'ti ayya wu'udin wa anta fi qummati sa'ada.
Má ṣe àdéhùn kán nígbà tó tínú ẹ ń dùn.
Wọ́n bá wá béèrè àdéhùn, sọ fún wọn kó ṣe sùúrù náà. Ẹ jẹ́ á ṣe tán.
Má jẹ́ kínú ẹ dùn kó wá ní ń fún ẹ l'Amẹ́ríkà.
Hukum awatifaka qabla an tahkumaka.
Feelings ẹ.
الناس تبكي على الدنيا وقد علمت.
Àwọn èèyàn ń sunkún lórí ọ̀rọ̀ ayé yìí.
وقد أن السلامة فيها ترك ما فيها.
Wọ́n sì ti mọ̀ yí pé n tí ó lálàáfíà fún ẹ ń bẹ̀ ni kò ju nǹkan tó bá wà ń bẹ̀ lẹ̀.
لا دار للمرء بعد الموت يسكنها.
Kò sílé kan tó wà fún ọmọ èèyàn lẹ́yìn ikú ẹ̀ tí ó máa gbé.
إلا التي كان قبل الموت يبنيها.
Ilé tó kọ́ kó tó di pé ikú dé, ilé yẹn ni ló máa ṣẹ́kù fún ẹ.
وإن بناها بخير طاب مسكنه.
Tó bá kọ́ pẹ̀lú dáadáa, ilé ni ó ṣẹ́kù pẹ̀lú dáadáa.
وإن بناها بشر خاب بانيها.
Tó bá kọ́ pẹ̀lú aburú,
خاب بانيها.
ó ti pòfo, ẹni tó kọ́ pòfo.
لا تضحك من غير سبب.
Má rẹ́rìn tí ò nídìí.
ولا تمشي في غير أدب.
Má rìn tí ò sẹ́kọ̀ọ́ nú ẹ̀.
ولا تسأل عما لا يعنيك.
Má béèrè ní tí ó kàn ẹ́.
إنه من يرحم يرحم.
Lọ́mọ yí pé ẹni tó bá kẹ́yàn, wọ́n kẹ́ òun náà.
ومن يصمت يسلم.
Ẹni tó bá dákẹ́ tí sọ̀rọ̀ púrúpúrúpúrúpúrú, yóò là lọ́wọ́ àwọn èèyàn.
ومن يقل الخير يغنم.
Ẹni tó bá ń sọ òótọ́ yóò jèrè.
ومن يقل الباطل يأثم.
Ẹni tó bá ń sọ aburú
Kò sínú ẹ̀ṣẹ̀.
Yóò kó sínú ẹ̀ṣẹ̀.
ومن لا يملك لسانه يندم.
Ẹni tí ó bá lè di ahọ́n ẹ̀ mú yóò ṣàbámọ̀.
ومن تأنى نال ما تمنى.